TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ fílẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bẹ́ẹ̀ ni a ti dóde nù. Bí ọ̀kín bá túyẹ́ ìdí rẹ̀, ẹwà rẹ̀ akálé akako, nítorí pé kàńbó ló ní mú àgbọ̀n ìsàlẹ̀ ló ní họ́wùhọ́wù. Ẹ wò ó, gbogbo bí ó ṣe máa dùn, bí ó ṣe máa dáa ńlá wá wà fún lórí ìkànnì BGI TV. Ẹ káàárọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá kú déédéé ìwòyí ní gbogbo tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáńlá ayé. Mo ní gbogbo àkókò tẹ́yìn bá wà ń bẹ̀ ni mo fi kí yín pé ẹ kú déédéé ìwòyí o. Lágbára lọ́wọ́ Elédùmarè, ipa ò ní pín wá. Òní lọ́jọ́ 10 oṣù kẹfà, ire gbogbo á máa wá wa wálé, ire owó, ire ọmọ, ire àlàáfíà, àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ awọ gẹ̀rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ sọ̀ọ̀dẹ̀ kó wá wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ojúmọ́ aláyọ̀ ń lè tò. Òní lọ́jọ́ Ẹtì, kí Ọlọ́run kó jọ̀wọ́ jàre jọ̀wọ́ bá wa ti ilẹ̀kùn ìbànújẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kó bá wa ti ilẹ̀kùn ìbànújẹ́ nílé ẹnìkọ̀ọ̀kan wa lágbára lọ́wọ́ Elédùmarè. Jímọ̀ lónìí o, ẹ má gbàgbé láti lọ kírun bó bá tásìkò. Ẹ wò ó, Yèyé Gbàgede Àṣà lèmi ń jẹ́, Mojísọ́lá Àjàyí ló kọ́ mi, àríkí oníròyìn. Mo tún ti kó o dé lóní ràbájì gan àti lóní rẹ́gẹ́dẹ́ fìín. Èrúwà òjòkó ní mí, agbẹdúdú orí òkèlè àpò gàgàrà kíkọ lérúwà o, àgbẹ̀ nídájà tiwa. Ẹ̀yin ṣáà ti mọ̀ pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ lánàá tún padà wá dìròyìn lójúmọ́ àárọ̀ tòní lórílẹ̀‐èdè Nàìjíríà la máa mú wá sí fún ìgbádùn yín sójú ìwòran yín lórí ìkànnì BGI TV, lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ yín wà ní dènà pẹ̀lú. Ẹ má gbàgbé, ẹ buwọ́lu gbogbo ìkànnì ayélujára wa gbogbo lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn la wà. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ fọ́n kábí elépète. Ẹ jẹ́ káwọn èèyàn orí gbọ́, ẹ jẹ́ kí wọ́n dá mọ́. Àní gbogbo ohun tẹ́yìn ń gbádùn lórí ìkànnì yìí, ẹ pín ìfẹ́ lòmíì ni mò ń wí. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ibẹ̀ la wà o. Ẹ wo, ẹ share, ẹ comment, ẹ like, ẹ pín ìfẹ́ lòmíì kẹ́lòmíì náà lè jẹ̀gbádùn rẹ̀. Lórí Instagram, gbàgede ìmọ̀_22, ibẹ̀ la wà. Ṣe wá rí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ tí wọ́n fi ọ̀dà pupa àti funfun tíntínní kọ ọ̀hún lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolówó ọjà wa fún ìpolówó ọjà tiyín, torí pé ìpolówó ọjà báyìí làgùn mọ́ òwò. Ọjà tá a gbélẹ̀ tá a polówó ní dòkúta. Ẹ wá polówó ọjà yín ká fi tiwa ká ìgbé tiyín lárugẹ lórí ìkànnì BGI TV. Ẹ wò ó, wọn ní dókè lọ́hùn torí pé kíní ọ̀hún ń gbá lára mi. Ẹ bá ń gbọ́, ó ń gbá lára mi, ó ń gbá lára mi láàárọ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Anambra, Chukwuma Soludo, ó ní ó nídìí tóun fi lé àwọn olùkọ́ tó tó 1,000, 1,000 teachers, tóun dá wọn dúró. Ó ló nídìí. Lójú òpó ìwé ìròyìn Daily Post ni mo ti rí ìkà láàárọ̀ yìí. Bí ìròyìn bá wọra, ẹ gbọ́ húlẹ̀húlẹ̀. Àní bí iṣu ṣe kú, bọ́ọ̀bẹ ṣe bẹ́ẹ̀, Ẹ gbọ́ láàárọ̀ yìí, kí ló dé nínú àìríṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a tún dá àwọn olùkọ́ eléyìí tó tó 1,000 dúró? Ẹ gbọ́ ìdí àti ìtumọ̀ tó fi dá wọn dúró láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Daily Post náà ni mo tún wà ó lónìí. Tinubu bá Ọ̀ṣínbàjò lálejò ní inú ilé àpáta agbára ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà nílùú Àbújá lánàá. Kí ni Tinubu bá a sọ? Kí ló bá bàbá ń sọ? Kí ni wọ́n jọ sọ? Ẹ gbọ́ bí ròyìn bá wọra láàárọ̀ yìí. Àwọn àjọ ilẹ̀ Amẹ́ríkà ti bá gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérèdọ́lù, wọ́n ti bá a kẹ́dùn lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ láabi táwọn agbébọn fi ṣe ìkọlù sílùú Ọ̀wọ̀ londo nílé ìjọsìn St Francis Catholic Church. Àwọn US wọ́n bá gómìnà ìpínlẹ̀ Ondo kẹ́dùn púpọ̀ púpọ̀. Wọ́n ní kíní ọ̀hún ó dùn àwọn, àmọ́ ẹni afọ̀rọ̀lọ̀ tó ní tòun bàjẹ́, kí ni kọ́lọ́rọ̀ ò sí. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rélé tó yọ kúlẹ̀. Ó ní àwọn àjọ elétò ìdìbò ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn INEC, wọ́n ti fún àwọn ẹgbẹ́ òṣèlú lẹ́gbẹ́lẹ́gbẹ́ nílẹ̀ wa Nàìjíríà ní di ọjọ́ 17 oṣù kẹfà tá a wà ń bẹ̀ yìí láti mú ọmọ oyè èyíkéyìí tí wọ́n bá ti yàn sí ipòkípò èyíkéyìí tó wù wọ́n, láti mú wọn wá, láti mú orúkọ wọn wá sí ọ̀dọ̀ àwọn àjọ INEC, àti ẹni tí yóò jẹ́ igbákejì fún àwọn tí ó ti yan ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú wọn. Wọ́n ní bí wọ́n bá kọ̀ láì ṣe léyìí ní ọjọ́ 17, on the 17 oṣù tá a wà yìí, àti láti mú igbákejì ààrẹ wá ní ọjọ́ 15, on the 15 oṣù kẹfà tá a wà yìí. Wọ́n ní kíni bí ròyìn bá wọra, ẹ mọ̀ gbọ́ ẹ̀ǹkẹ́ tí pọ̀. Nínú ìwé ìròyìn Daily Post mo ti rẹ́lẹ̀ tó sọ pé ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà ti kéde ọjọ́ ajé Monday bíi ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ òṣèlú ìjọba àwa ara wa. Nínú ìwé ìròyìn Daily Post ìmọ̀ tí rí láàárọ̀ yìí. Ẹ wò ó, ẹ má gbàgbé láti kàn sí àwọn ojú òpó ẹ̀rọ ayélujára wa gbogbo tí mo ti kà sílẹ̀ fún yín, kí ẹ lè ṣe kí ni, kẹ́ ẹ lè fi tí kẹ́ ẹ gbé tiwa lárugẹ. Bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa àwọn, ẹ bá wa pín káàkiri. Ẹ̀yin tẹ́ ń wò wá lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibẹ̀ la wà. Ẹ like, ẹ comment, ẹ rí notification bell níbẹ̀, ẹ tẹ̀ ẹ́ lóòrèkóòrè tá a bá ti mú àwọn ètò wa wá fún yín lórí ìkànnì yìí lẹ́ẹ̀ma ni ó máa gbé wá fún yín pé àtúntìdé bí ìṣe wa. Ojúmọ́ Aláyọ̀ lètò. Ẹ jẹ́ ń dókè lọ́hùn pa kí n wá kọ́lu agbami ìròyìn, kí n bẹ̀rẹ̀ sí máa wá tú ṣòkòtò yagba ìṣólóde lórí àwọn ìròyìn tó jáde nínú ìwé ìròyìn ilẹ̀ wa lójúmọ́ tòní tó mọ́. Ẹ káàárọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ kú ojúmọ́ nílẹ̀ wa Nàìjíríà, ẹ kú déédéé àsìkò yìí lẹ́ẹ̀kan sí gbogbo tí ẹ ti ń wò wá. Ẹ ṣeun, ipa ò ní pín, mò ń bọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà nù.
Bẹ́ẹ̀ ni, àní bẹ́ẹ̀ náà lórí, nítorí pé bọ́mọdé bá ròyìn ìsàkàrà nù ni. Nígbà ọmọdé kúkú ti mọ̀ pé oyin ló dùn ju àkàrà lọ. Lágbára lọ́wọ́ Elédùmarè, ẹ ní mórí bùsùn ẹnu gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, àní gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa, ètò yìí Ojúmọ́ Aláyọ̀, ẹ ní ṣàwúrí lẹ́yìn gbèsè. Ìwé ìròyìn Daily Post mo kọ́kọ́ náwó gan o, níbi tí gómìnà ìpínlẹ̀ Anambra tó ti ń sọ pé bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú, bó bá wá jẹ́ kúmólú, á jẹ́ pé ikú ti mú gbogbo akin tí ń bẹ ńlé wọn lọ́nu.
Ó ní ó nídìí tóun fi dá àwọn olùkọ́ tó tó 1,000 dúró ní ìpínlẹ̀ tòun, nípínlẹ̀ Anambra. 1,000 teacher la gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Anambra sack. Gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo ní kò dín ní 1,000 olùkọ́ tóun dá dúró látàrí pé kí ni? Ó ní látàrí pé wọn ò kún ojú òṣùwọ̀n tó bó ṣe yẹ. Soludo lóhun ó lóun dá àwọn olùkọ́ tọ́rọ̀ ọ̀hún tó kàn gbọ̀ngbọ̀n, ó lóun dá wọn dúró ní látàrí pé wọn ò yẹ níṣẹ́ olùkọ́. Àbí bólùkọ́ bá tún wá mú ètò ìwé èsì ìdánwò rẹ̀, èyí tó jẹ́ tẹni ẹlẹ́ni títí wọ́n mú tí fi ń gbaṣẹ́ èyí tí kì í ṣe tirẹ̀, ẹ̀ rí pé nǹkan ti ṣíá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, bí nǹkan bá ń ṣe wá, ẹ̀yà jẹ́ káwa náà máa ṣe nǹkan. Iná ní gómìnà Soludo ń wí ní ìpínlẹ̀ Anambra láàárọ̀ yìí lójú òpó èdè ìwé ìròyìn Daily Post. Ó ní mo dá wọn dúró, ó ní òun dá àwọn olùkọ́ dúró, àwọn 1,000 teachers, olùkọ́ tó tó 1,000, òun dá wọn dúró látàrí pé wọn ò kojú òṣùwọ̀n tó. Ọ̀pọ̀ ni ò ní èsì ìwé ẹ̀rí kan èyí tó mọ́yán lórí, ọ̀pọ̀ ò tiẹ̀ mọ́ṣẹ́ olùkọ́ ọ̀hún, gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti rò ó láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Daily Post. Soludo sọ̀rọ̀ yìí di mímọ̀ láti ẹnu akọ̀wé ètò ìròyìn rẹ̀ Chris Aburime lánàá òde yìí tí ń jẹ́ ọjọ́ Ọjọ́bọ̀ Thursday. Ó ní àwọn olùkọ́ tó perégedé, àwọn èyí tó fi gbọ̀ọ̀rọ̀ jẹ̀ka, wọ́n ń bẹ lẹ́nu iṣẹ́ wọn tí wọ́n ń báṣẹ́ lọ lóní pẹrẹu. Ó ní àmọ́ àwọn tí ò perégedé, àwọn tí ò kọ́ṣẹ́ mọṣẹ́ nínú iṣẹ́ olùkọ́, àwọn tí ò tiẹ̀ mọ nǹkan kan pa iṣẹ́ olùkọ́, àwọn tí ò tiẹ̀ ní èsì ìdánwò kankan tó mọ́yán lórí tí à ń pè ní rìsọ́ọ̀tì gidi, ó láwọn làwọn dá dúró, àwọn tí ò perégedé làwọn fi ọ̀nà ìta hàn pé ẹ mọ́ wá relé yín táwọn dá dúró ní ìpínlẹ̀ Anambra. Ó láwọn kan ti ń gbé epo yẹnu tí wọ́n sì ń lòdì sí dídá àwọn olùkọ́ dúró yìí. Ó lóun ò ṣàdédé dá wọn dúró ní ìpínlẹ̀ Anambra. Ó ní àmọ́ ẹni tí ó kọ́ dókítà, tí ó kọ́ nọ́ọ̀sì, èyí tí ó kọ́ àwọn èèyàn tí wọ́n di adájọ́, tí wọ́n di agbẹjọ́rò nílẹ̀ wa Nàìjíríà, ó ní nínú ètò ẹ̀kọ́, ó ní wọ́n gbọ́dọ̀ pèrègede, wọ́n gbọ́dọ̀ fi gbọ̀rọ̀ jẹ̀ka. Ó ní ṣùgbọ́n àwọn eléyìí tóun dá dúró yìí, ó ní wọn ò kọ́ṣẹ́ mọṣẹ́ nínú iṣẹ́ olùkọ́, wọn ò pèrègede, lòun ṣe fi ọ̀nà ta hàn wọ́n. Gómìnà Chukwuma Soludo ti ìpínlẹ̀ Anambra ó ti fi ọ̀nà ìta hàn olùkọ́ tó tó 1,000, 1,000 teacher ló sack ní ìpínlẹ̀ Anambra. Nínú ìwé ìròyìn Daily Post mo tún ti rí eléyìí náà tó yọjú gúlẹ̀ tó ní Tinubu bá Ọ̀ṣínbàjò lálejò ní ilé àpáta agbára ti ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà nílùú Àbújá. Òǹdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ìlà gbọ́ pé ó lọ ṣe ẹ̀lẹ́ńbẹ̀hún, ó lọ kí igbákejì ààrẹ ilẹ̀ wa lánàá òde ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò lánàá òde yìí nílùú Àbújá. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló lọ sílé igbákejì ààrẹ tí í ṣe Yẹmí Ọ̀ṣínbàjò tó lọ kí pé kò sí bára rẹ̀ dà sọ́hùn nínú ètò òṣèlú, kóra rẹ̀ bọ́ síbí ìní ń bẹ. Látàrí ètò ìdìbò abẹ́lé èyí tí wọ́n ti ṣe kọjá lọ́jọ́ Wednesday ìjẹta, Ọ̀ṣínbàjò la gbọ́ pé ó ti jẹ́ kọmíṣánná tẹ́lẹ̀ rí fún ẹ̀ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó nígbà tí aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ gómìnà. Wọ́n ní Ọ̀ṣínbàjò ló jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀ka ìdájọ́, ìyẹn justice, mo fèwò ètò ẹ̀ka ìdájọ́ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní Ọ̀ṣínbàjò jẹ́. Wọ́n ní ìbáṣepọ̀ yìí tó gún mọ́ ń bẹ láàrin Ọ̀ṣínbàjò àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà náà. Wọ́n ní ọ̀rọ̀ wa lè dọ̀rọ̀ òṣèlú nítorí pé Ọ̀ṣínbàjò jáde pé òun ó du ààrẹ, tí Tinubu náà jáde pé òun ó di ààrẹ, kí nǹkan wá mẹ́rẹ̀. Wọ́n ní rárá o, kò sí kóra ààrẹ dà sọ́hùn nínú ọ̀rọ̀ òṣèlú o, bára ààrẹ bọ́ síbí ìní ń bẹ. Tinubu ṣe àbẹ̀wò sí Ọ̀ṣínbàjò lánàá nínú ilé àpáta agbára ní ìlú Àbújá ní àná òde yìí. Ó ní bàbá kẹ́ẹ̀pẹ́ o. Nínú ìwé ìròyìn Daily Post mo tún ti rí eléyìí tó yọjú gúlẹ̀ tí ń ṣe kàmíkàmí. Ó ní àwọn àjọ ilẹ̀ Amẹ́ríkà ti bá Gómìnà ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérèdọ́lù Àkẹ́tì, wọ́n ti bá a kẹ́dùn lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ láabi táwọn agbésùmọ̀mí agbébọn iṣu òkọ́kọ́ apanijayé èyí tí wọ́n fi ṣe ìkọlù sílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Ìròyìn rò pé kò dín lógójì èèyàn tó pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọ̀hún, tí ọ̀pọ̀ tó farapa yánnayànna tí wọ́n sì ń gba ìtọ́jú nílé ìwòsàn látàrí ìkọlù ti St Francis Catholic Church ní ìlú Ọ̀wọ̀ londo. Wọ́n ní akọ̀wé ètò ìròyìn Richard Ọlátúndé, tó jẹ́ akọ̀wé ètò ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Ondo, ló fi ọ̀rọ̀ ọ̀hún léde. Ló ní àwọn ilẹ̀ Amẹ́ríkà wọ́n mà ti bá gómìnà Akérèdọ́lù kẹ́dùn. Wọ́n ní kódà United States wọ́n kọ lẹ́tà gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ náà dùn àwọn o. Wọ́n ní ọjọ́ 7 oṣù kẹfà eléyìí tá a wà ń bẹ̀ yìí ni wọ́n kọ lẹ́tà àpilẹ̀kọ gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀ náà sí gómìnà láti ọwọ́ ẹni tó jẹ́ ambassador, US Ambassador Mary Leonard ni wọ́n ti kọ lẹ́tà ọ̀hún tí wọ́n sì fi ránṣẹ́ sí ìpínlẹ̀ Ondo fún gómìnà Àkẹ́tì pé àwọn bá kẹ́dùn gidi gan. Wọ́n wá bu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ní ó jẹ́ ẹ̀dùn ọkàn fún àwọn nítorí pé ìwà láabi ń gògò, ó ń gbilẹ̀ sí i ní orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí ìpakúpa táwọn iṣẹ́ òkọ́kọ́ agbésùmọ̀mí agbébọn apanijayé yìí máa ń ṣe, tí wọ́n fi máa ń ṣe ìkọlù lójoojúmọ́ sí ilẹ̀ wa Nàìjíríà. Wọ́n lélẹ̀ ìburúkú jáì. Wọ́n ní àwọn bá gómìnà ìpínlẹ̀ Ondo kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ láabi èyí tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀. Lójú òpó ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí ni wọ́n ti rò pé ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà wọ́n ti kéde ọjọ́ Ajé tí ń bọ̀, ìyẹn ọjọ́ Ajé ọjọ́ 13 ní inú oṣù kẹfà yìí, ọjọ́ Ajé Monday, bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ òṣèlú ìjọba àwa ara wa. Alákòóso fún ètò iṣẹ́ abẹ́lé, ìyẹn Rauf Arẹ́gbẹ́ṣọlá, mínísítà, ń kí ọmọ Nàìjíríà kíkankíkan. Wọ́n ní a kú oríire lórí bí ayẹyẹ àyájọ́ ìjọba àwarawa tọdún yìí eléyìí tí wọ́n fi dá ìbò June 12 nù ní June 12, 1993. Wọ́n ní bó ṣe bá wa láyé, tó bá wa láàyè, tó sì bá wa láàyè rere. Rauf Arẹ́gbẹ́ṣọlá ń kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní a kú oríire wípé ó bá wa láyé, nítorí pé ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ sì ti filẹ̀ ṣaṣọ bora. Àwa tó wá bá wa láyé yìí, wọ́n ní ká yan Ọlọ́run Elédùmarè lógo. Àwa yìí lógo níléeṣẹ́ BGI TV. Oníṣẹ́ ìgbàgbé pé ògbóǹtarìgì oníṣòwò ni, ìyẹn Moshood Káṣímáwò Ọláwálé Abíọ́lá tí ń jẹ́ MKO Abíọ́lá ló jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé lọ́dún 1993 tí wọ́n sì dànù tíketíke látọwọ́, wọ́n dànù bí omi ìfọwọ́, tíketíke ni wọ́n dànù látọwọ́ ajagunfẹ̀yìntì ní Ibrahim Badamasi Babangida. Ó ní ìtàn onígbàgbé rẹ̀ o. Rauf Arẹ́gbẹ́ṣọlá sọ pé ìtàn onígbàgbé Babangida láéláé, bó ṣe da ìbò June 12 tí MKO Abiola tó fi jáwé olúborí, bó ṣe dànù tíketíke ní ọdún 1993. Ó ní ìtàn onígbàgbé rẹ̀. Arẹ́gbẹ́ṣọlá wá rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú aláṣẹ Muhammadu Buhari tó jẹ́ ààrẹ ilẹ̀ wa Nàìjíríà nínú akitiyan rẹ̀ láti mú ìṣọ̀kan bá orílẹ̀-èdè Nàìjíríà wa tiwantiwa níbí. Arẹ́gbẹ́ṣọlá ní pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń kojú àwọn làásìgbò àti àwọn ìṣòro tóun ti kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan tí ń jẹyọ lórílẹ̀-èdè Nàìjíríà nírú àkókò yìí, ó ní kò tí ì fún orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní láti pín ní eléyìí táwọn kan béèrè pé Yorùbá Nation làwọn fẹ́, kíní kan làwọn fẹ́, Biafra làwọn fẹ́. Ó ní kì í fún wa láǹfààní láti yapa tàbí láti pín, ṣùgbọ́n ká jí gìrì ká gbé orílẹ̀-èdè Nàìjíríà ró ní o. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé ká máa mọ rírì ara wa lóòrèkóòrè, àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ká máa gbọ́ ara wa yé. Ó níbi tí ìgbọ́ra ẹni yé bá ti ń bẹ, iná ni ó máa dùn. Ó ní ká sì máa bu ọlá fún ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó lélẹ́yìí ló máa mú àlàáfíà àti ìṣọ̀kan jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Wò ó, ọ̀rọ̀ pọ̀ ní ìwé ìròyìn kọ́bọ̀ o ti ìròyìn Daily Post láàárọ̀. Ìbá fẹ́ gba balance ẹ̀, ẹ̀nà ọwọ́ gan ìwé ìròyìn Daily Post. Ẹ wò, eléyìí ní màá fi káàdì ẹ̀ ńlẹ̀. Inú ìwé ìròyìn Vanguard náà ló sì wà. Àjọ elétò ìdìbò ilẹ̀ wa Nàìjíríà, Wọ́n mà ti fọn rere, wọ́n ti polongo, wọ́n palantia fún àwọn ẹgbẹ́lẹ́gbẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ òṣèlú nílẹ̀ wa Nàìjíríà pé ẹ tètè fi orúkọ àwọn ọmọ oyè yín hàn, ẹ tètè taari ẹ̀ sáwọn kó tó di ọjọ́ 17, on the 17 oṣù kẹfà ọdún tá a wà ń bẹ̀ yìí o. Ó ní èyíkéyìí ẹgbẹ́ òṣèlú tí ò bá taari ó kọ àwọn ọmọ oyè rẹ̀ tí ó ti mú sí ẹgbẹ́ sí àjọ INEC, ó ní ìní ìròyìn ọ̀hún wí. Wọ́n ní ẹ̀yìn tí wọ́n sì mú gẹ́gẹ́ bí ààrẹ nínú gbogbo ẹgbẹ́ òṣèlú, pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú PDP àti APC àti NNPP, wọ́n ní ẹ̀yìn tí wọ́n ti mú gẹ́gẹ́ bí ààrẹ, wọ́n ní àwọn running mate yìí tí yóò jẹ́ igbákejì fún yín, wọ́n ní ẹ gbọ́dọ̀ fi orúkọ wọn ṣọwọ́ sí àwọn àjọ elétò ìdìbò ilé wa ní ọjọ́ 15, on the 15 oṣù kẹfà ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá fi ránṣẹ́ ní ìròyìn yẹn ló ń sọ. Wọ́n tún sọ pé ọjọ́ 15 tó jẹ́ ọjọ́ Friday oṣù kẹfà ẹ̀ nínú ọdún oṣù tá a wà yìí ni wọ́n gbọ́dọ̀ fi orúkọ àwọn igbákejì yẹn. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ ń bẹ́ẹ̀ o. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ fi orúkọ àwọn igbákejì wọn ránṣẹ́, bí bẹ́ẹ̀ kọ́ ní o. INEC ní àwọn ti ní ibùdó yíyàn lólú ilé-iṣẹ́ wọn ní Àbújá, eléyìí tó fìdí kalẹ̀ kà sàbújá. Wọ́n ní èyí tí àwọn tí wọ́n bá gbégbá òṣèlú kan tàbí tí wọ́n gba fọ́ọ̀mù, èyí tí wọ́n ti máa gba ṣe ìforúkọsílẹ̀ ńbẹ̀, tí wọ́n ti máa gba orúkọ wọn tí àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tí wọ́n bá fi ránṣẹ́, tí wọ́n ti máa gbà á, tí wọ́n sì máa gbé yẹ̀wò fún ìgbáradì ètò ìdìbò èyí tí ń bọ̀ tí gbangba làṣà ta tí yóò wáyé lọ́dún 2023. Wọ́n ní kódà àwọn ti tún ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àwọn ti ní nílẹ̀ ní sẹpẹ́, èyí tí àwọn èèyàn yóò fi máa béèrè béèrè eléyìí tó bá rú wọn lójú, yóò fi wá rọrùn fún èyíkéyìí adíje láti béèrè béèrè èyí tó bá rú lójú, táwọn ó sì máa yanjú gbogbo ìṣòro kíṣòro ní kíákíá èyí tó bá kojú àwọn adíje ẹ̀ látọ̀dọ̀ àwọn àjọ INEC ni wọ́n ti sọ bẹ́ẹ̀. INEC ní fún ipò èyíkéyìí èyí tí èèyàn bá yàn láàyò, ó ní orúkọ ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ tẹ àwọn lọ́wọ́ ó kéré pin kó tó di ọjọ́ 17 oṣù kẹfà èyí tá a wà ń bẹ̀ yìí, Friday on the 17 June èyí tá a wà ń bẹ̀ yìí o. Wọ́n ní orúkọ àwọn tó fẹ́ díje dupò igbákejì ààrẹ náà ó sì gbọ́dọ̀ tẹ àwọn lọ́wọ́ ní June 15, Friday ọjọ́ 15 oṣù kẹfà èyí tá a wà ń bẹ̀ yìí náà ni o. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àjọ INEC ní ńlọrọ̀ ọ̀hún. Ẹ wò ó, nítorí àwíjàre kí tó wà lọ tán lẹ́nu ní ìyẹn ní ti ṣẹ́rí wálé lágbára lọ́wọ́ Elédùmarè. Ipa ò ní pín gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn wa, Ọlọ́run ò nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Ẹ wá ní fòṣìlùgbà, ẹ ní mórí búṣu ẹnu, ẹ ní ṣàwúrẹ́ lẹ́yìn gbèsè o láṣẹ Èdùmàrè. Ojúmọ́ Aláyọ̀ lẹ́tọ̀ òun ètí ìparí torí mo sì tún ń padà bọ̀ láti wá yànnàná ìròyìn kan sí kejì èyí tí mo ti mú wá lónìí, nítorí pé ń pẹ̀kẹ́lù lóníbẹ̀lẹ́njá bí n bá padà wá. Àmọ́ ẹ jẹ́ n dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Èmi wà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti mú wá fún yín àní àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti wá di ìròyìn lónìí. Ẹ mọ̀ pé tíṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀, ìròyìn ò ní sí. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ tá a fi rí ìròyìn kà fún yín lónìí. Òun là ń pè ní Ojúmọ́ Aláyọ̀ níléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ibẹ̀ náà la fi kalẹ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì yìí Nífi máa pẹ̀kẹ́lu àwọn ìròyìn kan sí kejì èyí tí mo ti mú wá fún yín tẹ́ ti jẹ̀gbádùn ẹ̀ lónìí. Àmọ́ kí n tó máa pẹ̀kẹ́lù, ẹ kàn sójú àwọn òpó ẹ̀rọ ayélujára wa gbogbo. Ẹ lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibẹ̀ la wà. Ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, ẹ buwọ́lù, nítorí pé ṣẹ́ni comment tẹ́ máa fi ránṣẹ́ òun ìní mọ́ jíjà wa bí àṣà àwọn aláṣà, ó máa ń ru wá sókè ni. Bẹ́ẹ̀ ni àwọn èròǹgbà yín tẹ́ fi ránṣẹ́ òun ló ru wá sókè nílé iṣẹ́ BGI TV, táwa náà fi ń ṣe kíni, tá a fi ń léwájú nínú àwọn ohun tí ń gbóhùn sáfẹ́fẹ́ lórí YouTube. Ẹ wò ó, ẹ bá wa comment, ẹ like, ẹ share, kẹ́ ẹ subscribe sí BGI TV. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, bẹ́ẹ̀ la wà. Ẹ wò ó, ẹ comment, ẹ like, ẹ share, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ fọ́n kábíyèlé pété káwọn èèyàn orí gbọ́ kí wọ́n dà mọ̀ pé ohun tó ń pọ̀ tó pọ̀ tó yìí ìní ń jáde níléeṣẹ́ BGI TV. Lórí Instagram ńkọ́, Gbàgede Ìmọ̀ _22, ibẹ̀ la wà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkí lọ́wọ́ ìsàlẹ̀ yẹn, èyí tí wọ́n fi ọ̀dà pupa àti funfun tíntínní kọ ọ̀hún, iná lẹ́ẹ̀fì kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ wá polówó ọjà yín lórí ìkànnì BGI TV, pàápàá jùlọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, káfí tiwa ká igbé tiyín lárugẹ, kọjá yín ó sì máa tà wàràwàrà, torí pé ó dá mi lójú, ẹ tà ní kọ́tà kọ́mọ ẹranko yòókù tó tà nínú igbó. Ọlọ́run gbọ́dọ̀ bá polówó ọjà yín lórí ètò yìí, ẹ tà wàràwàrà. Ẹ jẹ́ máa pẹ̀kẹ́ lù ú àwọn ìròyìn kan sí kejì èyí tí mo ti mú wá lónìí. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Anambra, wọ́n ló dá tíṣà tó tó 1,000 dúró. Àwọn èèyàn wá ń gbé kò yẹ ẹnu, wọ́n wá ń jà fitafita pé ẹ pẹ̀lú àìsíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú pàápàá jùlọ àwọn tí wọ́n ń pè ní PTA, Parents and Teacher Association, àbí ṣé PTA bẹ́ẹ̀ náà ni ìgbé ìbò ẹ máa lò bẹ́ẹ̀ o. PTA, Parents and Teachers Association yìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n ń ṣèfẹ̀hónú hàn pé kò yẹ kó dá àwọn olùkọ́ yẹn dúró. Ẹ dákun, ibo ni ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wá ń lọ? Olùkọ́ tó máa kọ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó, olùkọ́ ló máa kọ́ nọ́ọ̀sì tó jámúgbálẹ́gbẹ̀ẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó, dókítà, olùkọ́ ló máa kọ́ ẹni tí ó jẹ́ adájọ́, olùkọ́ ló máa kọ́ ẹni tí ó jẹ́ agbẹjọ́rò, olùkọ́ ló máa kọ́ onímọ̀ ẹ̀rọ tó jẹ́ ẹnjìníà, olùkọ́ ló máa kọ́ oríṣiríṣi àwọn iṣẹ́ lolùkọ́ ń kọ́ o. Bí olùkọ́ wo ò bá wá ní ìwé ẹ̀rí tó mọ́yán lórí, ẹ dákun, kí ló fẹ́ kọ́? Ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló fẹ́ kọ́ pẹ̀lú gbogbo akitiyan àwọn PTA yìí? Gómìnà ìpínlẹ̀ Anambra máa fèsì, Chukwuma Soludo. Ó ní bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Bóbìnrin bá wá jẹ́ kúmólú, a jẹ́ pé ikú ti mú gbogbo akin tí ń bẹ nílé wọn lọ ní. Ó ní àwọn olùkọ́ tóun dá dúró yìí ni wọn níwèé ẹ̀rí tó mọ́yán lórí, wọn ò perégedé, wọn ò fi gbọ̀rọ̀ jẹ kàrá rárá rárá nínú akọ́ṣẹ́mọṣẹ́ ètò ẹ̀kọ́. Wọ́n ní wọn ò tiẹ̀ mọ nǹkan kan nípa iṣẹ́ olùkọ́ rárá. Ẹ dákun, ẹni tí ò ní ìmọ̀, in tó ò ní ò lè bùn mí. Ẹni tó bá ní ní bùnyàn. Ẹ̀bùn tí mo ní ni mò ń bùn yín lórí ìkànnì BGI TV yìí. Bí mi ìbá ní ẹ̀bùn ìgbóhùnsáfẹ́fẹ́, yìí lè máa bùn yín jẹ ní gbogbo ìgbà bí mo ṣe ń fún yín jẹ kòbàkòbà yìí. Ẹ ṣáà ń gbádùn mi lórí ètò Gbàgede Àṣà, ẹ ń gbádùn mi lórí ètò Yèyé Gbàgede Àṣà lórí YouTube, ẹ sì ń gbádùn mi lórí BGI TV. Ẹ̀bùn èyí tí mo ní lẹ fi ń gbádùn mi. Bí olùkọ́ ò bá wá jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́, báwo lọmọléèwé ó ṣe gbádùn rẹ̀? Kò sí bọ́mọléèwé ó ṣe gbádùn rẹ̀. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀ o. Èyí àwa kan ń pariwo pé ìjọba, ìjọba, ìjọba ní lójoojúmọ́, èyí táwa náà ń ṣe pọ̀ ń bẹ̀ o. Olùkọ́ tí ò ní ìwé ẹ̀rí tó sì lọ gbaṣẹ́ tíṣà nípínlẹ̀ Anambra, ẹ rí pé irú eléyìí kù díẹ̀ káàtó ni, ó kù púpọ̀ káàtó. Gómìnà ìpínlẹ̀ Anambra, Chukwuma Soludo, ó ní wọn níwèé ẹ̀rí tó mọ́yán lórí, ó ní wọn tiẹ̀ tún ní nǹkan kan ṣe, wọn ò ní ìmọ̀ kankan nípa iṣẹ́ olùkọ́. Ṣé ẹ fẹ́ kó bá àwọn ọmọ tẹ́ ẹ fẹ́ kọ́ ni? Ẹ fẹ́ kó bá ọjọ́ iwájú àwọn ọmọ tẹ́ ẹ fẹ́ lọ kọ́ lẹ́kọ̀ọ́ nù? Kí ló dé tá à ń ṣe báyìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ jẹ́ á bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ wò ó, ẹ ti jẹ́ mẹ́nubà lóníbélé ń já èyí tí mínísítà fún ètò iṣẹ́ òde lórílẹ̀‐èdè wa Nàìjíríà, alàgbà ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, tó fi sọ pé ẹ gbogbo tí ń ṣẹlẹ̀, rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí o, kò ní í ṣe, kò tiẹ̀ tí ì di pé ó yẹ ká pín Bàbá, ó yẹ á pín o, tìyín ò ní ta o, ẹ ní mórí búṣu ẹnu o, ẹ ní ṣàwúrẹ́ lẹ́yìn gbèsè o, ó yẹ á pín o. Yorùbá Nation táwa ń pariwo níkànnì BGI TV yìí ti wáyé wa o. Wọ́n ní àgbàlagbà tó rìn tó ń sáré nínú ẹ̀ẹ̀kan tí ò bá lé nǹkan, á jẹ́ pé nǹkan ń lé o. Wọ́n ṣekú pani lónìí, wọ́n ṣekú pani lọ́la, wọ́n fẹ̀mí ṣòfò lónìí, wọ́n fẹ̀mí ṣòfò lọ́la, tí ìjọba tiyín tí ò sì rí nǹkan kan ṣe sí i. Àwọn tí ń polongo Yorùbá Nation now, orí wa ò burú o, nǹkan ò ṣe wá o, àwa là ń ṣe nǹkan o. Ẹ wo Arẹ́gbẹ́ṣọlá, ẹ má ẹ wo eléyìí tẹ́ ẹ sọ òun pé ẹ kò tí ì yẹ ká pín, kò tí ì yẹ kó dá wàhálà pé à pín Nàìjíríà sílẹ̀. Ó ti yẹ o, nítorí pé ẹni tó kàn ló mọ̀. Àwọn ẹbí mọ̀lẹ́bí tí ń sunkún, tí ń bomi lójú, tí ń fomi jí ojú ṣògbérè lójoojúmọ́, ẹni tó kàn ló mọ̀ o. Aburú ò ní kàn wá o. Ẹ wò ó, ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, àwa náà nífẹ̀ẹ́ yín lágbára lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run tí yín ò ní ta ẹ̀ ní mórí búṣọ ẹnu ẹ̀ sì ní ṣàwúrẹ́ lẹ́yìn gbèsè. Níbí ní ti máa ṣẹ́rí wálé fún ètò Ojúmọ́ Aláyọ̀ lónìí, torí pé à nítorí àwíjàre kí sọ wa lọ tán lẹ́nu. Ibi láàrin mọ́ fún ètò Ojúmọ́ Aláyọ̀ lónìí. Àwọn ètò wa lọ́lọ́kọ̀ọ́jọ̀kan yóò tún máa gorí móhùnmáwòrán BGI TV yìí láìpẹ́ láì jẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ sì má gbàgbé o, ìkànnì Yèyé Gbàgede Àṣà TV, ẹ máa bá ń buwọ́lù, ẹ comment, ẹ share, ẹ like, ẹ subscribe fún mi, ẹ má jẹ́ ó sú mi. Mo ní káṣá Yorùbá ó má parun ni mò ń fọ́n rere o lórí Yèyé Gbàgede Àṣà TV. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ nítorí pé ẹ̀ ń wò wá ní gbogbo ìgbà, ẹ sì wà ń bẹ̀ dígbín. Ẹ ṣeun, ipá ò ní pín yẹ ní mórí búṣọ ẹnu ẹ̀sìn ní ṣàwúre lẹ́yìn gbèsè. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè Bẹ̀m̀bẹ̀yẹkẹ, òjòjò oníṣògùn ààrẹ ó yá láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run. Ẹ wò ó, tèmi ti yín tòótọ́, Yèyé Gbàgede Àṣà Mojísọ́lá Àjàyí ló kọ mi, Àríkí oníròyìn. Mo ti mú wá fún yín lórí ràbájì gan àti lóní rẹ̀gẹ̀dẹ̀ fìyìn lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ bí àṣà ìkejì mi. Ń máa fèyí ṣe lọ ìrúwà òjòkó ní mi agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà o, àgbẹ̀ nídájà tiwa. Ẹ ṣeun, ó dàbọ̀.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.